Good morning, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ọ̀gbìn tó ń gbọ́ mi. Fídíò tí mo ṣe, mi fẹ́ kẹ́ bá mi share. Wàláì, kí n tó ṣe fídíò yìí, ẹnu iṣẹ́ mo wà. Kí n tó ṣe fídíò yìí, mo rò ó dáadáa kí n tó ṣe. Mo ti wọ̀ pé káyé nítorí ẹ̀yàn àwa ọkùnrin mo ṣe ṣe. Mo fọlọ́run, gbogbo ọkùnrin tó bá rí fídíò yìí kó fi ṣàríkọ́gbọ́n. Ọ̀rọ̀ tèmi ni, ọ̀rọ̀ life mi ni. Gbogbo nǹkan tí fẹ́ sọ lénìí, tí bá parọ́, kí ṣe mi kó dúró, kí má jẹ́ èèyàn. Wàláì, mo sọ tí ní bí ó ṣe ṣẹlẹ̀ sí mi ni màá ṣe sọ. Gbogbo ẹni tó bá rí fídíò yìí, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run, kó bá mi share. Kó dẹ̀ ọmọ yẹn tí fẹ́ sọ̀rọ̀ lórí mi, fẹ́ kọ́ mọ̀, fẹ́ mọ̀ ẹni tó bá gbọ́mọ yẹn fún. Ọkùnrin púpọ̀, ọkùnrin ti tọ́ ọmọ àlè. Mo fi Ọlọ́run tó dá mo fi ṣe. Púpọ̀ ọkùnrin wọ́n ti tọ́ ọmọ àlè. Èmi ò ní súnú wọn. Kí o gbá máa lọ ṣe DNA test. Ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀ yín. Ní 2017, ní oṣù kẹfà ni mo fi Nàìjà lẹ̀. Ká sọ pé early December lọmọ tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ wá bá mi pé òun lóyún fún mi. Mo ní mo ti gbọ́ o, mo dẹ̀ ti gba visa, mo fẹ́ fi Nàìjà lẹ̀. Nínú oṣù kẹfà yẹn, ní on the 23, lọ́jọ́ Thursday ní 23 bọ́ sí mi lè gbàgbé, ni mo fi Nàìjà lẹ̀. Mo dé South Africa ní ọjọ́ on the 25, ọjọ́ Friday nínú oṣù kẹfà yẹn. Kí a máa bá mi ṣí o. Tí bá jẹ́ ẹ̀bẹ̀, jẹ́ kí n mọ̀. Ọmọ yẹn sọ fún pé òun lóyún fún mi. Ó mọ ilé mi, ó mọ ọ̀nà mi, ó mọ gbogbo ibi tí mo rìn sí láyé. Ìgbà yẹn mo ń ṣiṣẹ́, mo wá site wa lẹ́wọ́ olóyè ní Máyà. Èmi àtàwọn Lánre Agẹ́, Babalọlá Muyisi, Bíbí Sówó, gbogbo àjọ wà ní. Everybody mọ story yìí tí fẹ́ sọ yìí. Tí bá parọ́, kí kiri ṣe mi kó dúró, kí n má ra jíjẹun. Ọ̀rọ̀ tí fẹ́ sọ lórí kíní. Mo wá wò pé olóòórùn fún mi is fine. Mo wá sọ fún Isiaka, mo sọ fún àǹtí mi, mo sọ fún mọ́mì mi, mo sọ fún Jamiu, ọ̀rẹ́ mi èkejì, ó jẹ́ ọ̀rẹ́ mi méjì, àti ẹbí mi méjì, ẹ̀gbọ́n mi obìnrin tí mo tẹ̀lé àti ìyá mi. Mo sọ fún àwọn mẹ́rin pé èèyàn báyìí lóyún fún mi, tó bá gbóyún wá o, ẹ mọ̀ pé mi travel, ẹ bá mi gbà lọ́wọ́ ẹ̀. Mo wá travel, mo débẹ̀, mo pè é lórí fóònù. Ó kẹ́yìn, mo ṣáà sọ pé má bínú, èmi náà wá bí máa dá fún mi lọ. A ti ń sọ̀rọ̀ bí oṣù 2. After yẹn, mo wá ń lọ, mo ti ń kọ́ṣẹ́ mechanic lọ́dọ̀ Adé Prince ní Pretoria West, London Bridge. Mo ti ń kọ́ṣẹ́ lọ́dọ̀ Adé Prince, ọmọ bàbá Sàlá tó ń ṣe fíìmù. Ọ̀dọ̀ ẹ̀ mo ti ń kọ́ṣẹ́ mechanic nígbà yẹn. Mo wá rìn lọ, mo wá pè lórí fún, mo ti dé Marabasta, àkéjà mo ń gbé o, mo ti dé Marabasta. Mo wá pè ọkùnrin kan ṣe gbìyànjú pé ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀, pé kí n má pè wọ́n gbọ́, ọkọ ẹ̀ ló ń sọ̀rọ̀. Wọ́n pè it's fine. Nígbà ó fi yọnu stress, ó lè jẹ́ mi kọ́ ni mo lóyún. Mo wá mo sílẹ̀. After second year, 2018 June, June ni mo sọ ni mo fi Nàìjíríà lẹ̀, June 23, second year, ní oṣù kẹrin, ọmọ ti fẹ́ pé oṣù karùn-ún ló, sorry, oṣù karùn-ún, ní oṣù karùn-ún ló pè mí. Oṣù kẹrin ló bímọ. Ní oṣù karùn-ún 2018 ló pè mí. Ọmọ ti fẹ́ pé 41 days. Ló wá ní èmi mo nà ọmọ kí ni wà Ramoni, ọmọ àdúgbò, ó yìí wà ń bíbà, ó wà South Africa ń bí. Ló wá pè mí pé Ramoni lọ́tẹ̀ ló gbé call ẹ pé mo náà bẹ́ẹ̀ sí ní bẹ́ẹ̀ mi kiri. Ramoni bá mi sọ̀rọ̀ pé ó lè jẹ́ mo náà mo lóyún mà ti lé bí 3 months. Ó lóyún máa ń lè mo lọ bí oyún ọdún kan. Ń gbèsè mọ̀kọ́ tó sọ ọdún kan sí ọdún bíi 11 months lóyún fi lé. Tẹ́yẹ tó bá wo fídíò, kó bá mi calculate ẹ̀, kó jẹ́ kí n mọ̀. Wọ́n á gbà tí wọ́n máa ń gbárù ọmọ báyìí ni pé kí lẹ́yìn sọ yìí, má lókè sọ, má jẹ́ jà. Ó yá, lọ bá daddy mi. Daddy mi jẹ́ èèyàn tó lọ́pọlọ, tó ní làákàyè gan. Bàbá mi ní ọpọlọ, ní làákàyè gan. Daddy mi wá bí àwọn question márùn kan lọ́wọ́ ẹ̀. Alákọ̀ọ́kọ́, daddy mi béèrè pé nígbà tẹ́ ń fẹ́ra yín, gbọ́dọ̀ máa ti ń pàdé? Ó ní ilé ọ̀dọ̀ wa níbi tó wá yìí. Ó ní yẹn ibi tó ó mọ yàrá tẹ́ máa ń wà. Ó ní yẹn. Ẹlẹ́ẹ̀kejì, láti ilé yín, olóhùn ibo ló ń gbé? Ó ní Mọ̀ta. Láti ilé yín sí wọ́n wọ mọ́tò ₦100 ń gbà yẹn. Ó ná ₦100 fún dídí bí 11 months láti wá sọ́dọ̀ wa. Ó ṣàràrùn. Ẹlẹ́ẹ̀kẹta, ìgbà tó lóyún, mummy ẹ̀ òbí pé ta ló tó bímọ fún?
Ó ní ẹ̀ ta ló lóyún fún? Ó ní ẹ mummy òun, ó léwu bọ́ta kún ilé. Wọ́n tún filẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, lọ́bì ẹlẹ́ẹ̀kẹrin náà yà, ẹlẹ́ẹ̀kẹrin, ta ló sọ bí ọmọ níbo ló ti ṣe kó mọ̀? Ó ní daddy òun ló sọ bí ọmọ nù ó, ìyẹn òun kọ́ ṣe kó mọ́ ṣọ́ọ̀ṣì ni. Ó dẹ̀ mú àǹtí kan wá lẹ́yìn ẹ̀, ìyẹn gbọ́mọ dání. Daddy mi lẹ́ẹ̀karùn-ún, daddy wá béèrè lọ́wọ́ àǹtí yẹn pé nígbà tí wọ́n bímọ tẹ̀ yẹn, ṣé bó ṣe gbé fún bàbá ọmọ ẹ̀ nìyẹn? Ìyẹn ní no. Níbo ni mummy ẹ̀ wà? Ó ní mummy òun tẹ̀lé òun wá. What, what, what? Daddy mi wá sọ pé ah, kí n gbọ́ ọmọ àlè ń bí o, àwọn ò lè gbà. Wọ́n ṣe lè dànù yẹn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè mí, pè mí, pè mí, pè mí, pè mí. Wọ́n kó kí lọ́mọ yìí pè mí fún báyìí? Bàbá mi ò gbọ́mọ. Ó wá ní à èmi nọmọ kí jọ ń tó Ọlọ́run, òun lè fi ogbó kan búra sí i. Màá ní kí ó lè fi ogbó kan búra sí i, it's fine. Àti mo wá gbéra lọ bá àbúrò daddy mi. Ó wá lọ́mọ ọmọ àbá daddy mi sọ̀rọ̀ pé kó wá búra. Tó bá ti búra, a máa gbọ́mọ. Ọmọ yìí lọ bí ọdún kan àárí. After ọdún kan, tó bẹ̀rẹ̀ sí ní pè gìrìgìrì. Kí ló ń pè wọ́n tó lọ bí ọdún kan ní fóònù òun bàjẹ́ ní kíní kan. Ọ tún lọ bá ẹlòmí pé ọmọ abúra, ó tún lọ. Mo wá filẹ̀, mi ò máa gbé kí sọ tó bá yẹ pé mi mọ̀ ọmọ yìí, ó máa ní sùúrù tí máa fi dé, tí máa fi ṣe DNA test. Bó ṣe lọ ní àti ẹ̀ wá sọ̀rọ̀, mo block pé àṣọ gbà tí wá dé, mo wá lọ bá ni mo dé ní December last month, last month, December 2024. Mo wá lọ Naija, mo wá lọ bá wí ẹ̀ ó yá, ṣe fẹ́ pé mo nà ọmọ ní. Ó ní àbúrò daddy mi ní ká lọ bá aṣáà lọ bẹ̀. Ọjọ́ yẹn gangan, ó ní ibì kan wà ní ibi iṣẹ́ mi tó ibi ọjọ́gbẹ̀ ní wọ́n ṣe DNA test bẹ́ẹ̀. Mo èmi àtọmọ yẹn àjọ lọ, àti òun àti ọ̀rẹ́ mi, àjọ ń wá DNA test àrí lọ́jọ́ yẹn. Níta àwọn pèsè yẹn máa lọ, mo fún wọn ní 5K pé ẹ lọ fi wọ mọ́tò ẹ̀kọ́, tó bá ti dọ̀la a máa ríra. Ọjọ́ kejì, ó ní ọmọ máa fẹ́ wọ aṣọ ọdún, what, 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 máa gbọ́ ọmọ fẹ́ wọ aṣọ ọdún. Òkè sàn, jẹ́ kí jẹ́ ìṣe náà, mo fún ní 30K, mo dẹ̀ fi 5K sí ní bóyá gbà lọ ra aṣọ 30K fọmọ, kò dẹ̀ mú 5K yìí kò fi wọ mọ́tò. Ní pé màá tá bá ti yanjú ògbélé, màá mọ bí ẹ fẹ́ ṣe, pé tá bá ti yanjú ẹ̀, màá wo iye tó ná fọmọ èmi náà, try màá fún ní kó jẹ́ 80% ní pé màá yìí fún pé okay sure. Ìgbà tí wàá rí, mo wá fi lọ ẹ̀ńtà tí mo dé sí lọ́dọ̀ tí wà wà ń bẹ̀ nínú grammar school yẹn, wá sọ fún mi pé à òun mọ̀ bí kan tó ń ṣe dé. Àwa lọ bẹ̀, mo wá pè é pé Jùmọ̀kẹ́ máa gbọ́mọ bọ̀. Wọ́n wá gbọ́mọ yẹn wá. Àti gbọ́mọ yẹn wá, àwọn yẹn mo bèrè ọlọ́run yẹn, wọ́n yẹn ní bíi one, àwọn ní 289, ká sọ pé bíi 300 lọ́wọ́ máa ṣe DNA test. Máa ní okay sure, fẹ́ ṣe. Àjọ àgbẹ̀ pé n fẹ́ ṣe. Ọwá ní sọmọ yẹn, ṣé orúkọ mi ló ń jẹ́? Olórúkọ mi ló ń jẹ́ ní school, surname mi ló ń jẹ́ kíní kan. Mo wá ní fine, ok. Ọlọ́mọ ní ó gbọ́dọ̀ gba date of birth, ó gbọ́dọ̀ ní NIN, ó gbọ́dọ̀ ní LASRRA, àbí ó ṣàròdẹ, ó gbọ́dọ̀ ní kan bíi mẹ́ta ọkà fún wa. Ó kọ́lẹ̀, mo kọ́lẹ̀. Àwa lọ sí council, mo lọ bá manor council. Manor council wà láyé ọmọ Ìkòròdú ló wà. Mo lọ bá manor council, manor council ṣe date of birth fọmọ yẹn. Mo change orúkọ ọmọ yẹn, ó pọ̀ ọmọ yẹn kọ̀ yùn, mo change ẹ̀ sí Lawal Adéwálé Òkìkí. Orúkọ tí mo fún ọmọ yẹn nìyẹn. Mo wá fún ọmọ yẹn ní orúkọ mi, mo change orúkọ yẹn kúrò. Mo wá ní ọjọ́ kejì, fóònù tí wá kú. Ọjọ́ kejì, ọmọ kò ń sọ iná Nàìjíríà bẹ́ẹ̀, fóònù tí wá kú. Mo wá ń gbé expect pé àtàláfẹ́ àti ṣe kínní tán lọ́jọ́ sọ́yọ́. Ọjọ́ kejì bọ́ sí Saturday la ṣe date of birth, ọjọ́ kejì bọ́ sí Sunday. Ọjọ́ Monday a jọ sọ̀rọ̀ ní Sunday. Ọjọ́ Monday mi fóònù mi ti kú. Mo ṣáà dúró de pé kó lè gbọmọ ìwà ká lọ ṣe kíní kìdẹ̀ lọ ṣe DNA test. Mo dúró dúró, mo rí. Èmi àtàntí, èmi àtẹ̀gbọ́n mi wá lọ site. Gbà tí wàá gbàgbẹ́ kọjá, mo á sọ fún ẹ̀gbọ́n mi yẹn, Bọ̀dá Ahmed, Bọ̀dá Ahmed, Ahmed ẹlẹ́jìn, òun náà wà, ó máa rí fídíò yìí o. Mo wá sọ fún ẹ̀gbọ́n yẹn pé ọ̀nà tá àgbà yìí, àgbálùmọ̀ àbí alágbálùmọ̀ ká gbà ń lọ sọ́nà gbogbo ibẹ̀ ní ilé àwọn ọmọ yẹn wà. Mo wá gbàgbẹ́ kọjá gbà ibi báyìí jọ ibi tí èmi àti ọmọ tó lóun bímọ fún mi yìí, ibi báyìí jọ lọ́jọ́ Monday yẹn gangan. Máa ta bá ti ń padà bọ̀, ẹ jẹ́ ń lọ bẹ̀rẹ̀ pé mo yìí lè get ọ̀nà yẹn. Bàtà wa padà dé láti site, mo wá gbàbẹ̀ bí ṣe get tọmọ yẹn ṣe níbi ọmọ yẹn wá bá mi. Mo rí mummy ẹ̀, mi ò rí òun, òun lóun kọ́ ló ti jáde. Mo ní mo lọ bá mummy mi, mi àti mummy ẹ̀gbọ́n sọ̀rọ̀ rí. Ẹ máa gbé mummy ẹ̀ jókòó pé ọmọ tó lóun fẹ́ gbọ́ ọmọ wáyé aláfẹ́ ṣe DNA test, nígbà wàhálà yìí ṣẹlẹ̀ nínú ẹbí pé èmi kọ́ mo nọmọ, èmi kọ́ mo nọmọ, mo ti ṣe date of birth fọ́mọ, a fẹ́ ṣe àwọn NIN LASRRA àti wọ́ yàgàn olóòní NIN ò ní. Wọ́n pé wọ́n tó wà Nàìjíríà, báwo ló ṣe sí báǹkì ò ní NIN? Tẹ́lẹ̀ tó mọ ẹ máa ṣe ń yá àti ó máa ṣe bí wèrè ni. Mo á ní kó kì í sọ Kí la fẹ́ ṣe báyìí pé olówó sí ọmọ yọ ẹni yóò sì lè mami ẹ̀ ní o máa ní pé tó bá dọ̀la àwọn máa wọ́n mọ̀ ẹ́ wá ẹ ṣe bí kó lè bá fi confirm ni. Mo wá lọ kí n máa fi délé, mo ti charge fóònù mi. Ìgbà tí mo charge alẹ́, mo kàn rí message ẹ̀ ní pé mo ti pè ẹ́ látàárọ̀, àmọ́ ìyàtọ̀ gbà tó wà Nàìjíríà àti ìgbà tí ò sí Nàìjíríà, ẹ òun ti pè ẹ́ látàárọ̀, tí òun ò bá sílé òun lọ bá ọ̀rọ̀ ayé òun ṣe máa dá lọ, tóun bá ti sílé ìyá òun ò lè mọ́mọ́lẹ̀ mọ́ àwọn pé mo ti waste energy. Tó o bá ti sílé ìyá ò lè mọ́mọ́lẹ̀, a fẹ́ ṣe DNA test tó yẹ kó dúró. Tó o bá ti sílé ìyá ò lè mọ́mọ́lẹ̀. Mo kì í ṣe ìyá ọmọ ń jẹ mi. Ìbínú yẹn báyìí mo kàn gbé ṣépè pé àbólóbùkún ni ẹ̀ ní tí ẹ fẹ́ báyìí pé ṣé o bí ayé ọmọ jẹ pé ok sure, má worry, mo fún ẹ lọ́mọ yẹn. Eléyìí bẹ̀rẹ̀ sí ń gbé bàbá ẹ̀ ṣe pé plane bàbá wọn máa já, plane mo já mi rè ń bí o, ẹni tó bá jẹ̀bi ẹni plane máa já, ìyá òun máa ṣorí burúkú, àwọn bí òun máa ṣorí burúkú. Mo ṣáà rí gbogbo ìpè mi block ẹ pé èmi ò ṣe DNA test mọ́ o, DNA test júwe ìrẹ̀ nítorí most ọkùnrin tó máa lè táwọn èèyàn mọ obìnrin tó ọmọ mi bá dàgbà tó bá pa ìyá ẹ̀, àwọn ẹlòmíràn àwọn ọmọ yẹn ti ya wèrè, kó ya wèrè, ìyá ẹ̀ tọ́ síkú ni o ló fi pa ìyá ẹ̀ dànù. Irú ọmọ yẹn tó bá dàgbà sí tí ò mọ bàbá ẹ̀, ó lè tún gbé lọ fún èèyàn bíi mẹ́rin o tí ó ń da ọmọ yẹn ríbo bó bá dàgbà kọ́mọ wa náà nídìí tí ò rí bàbá ẹ̀ tó bá pa wèrè dànù, wá ní ọmọ yẹn ya wèrè àbí èdè kan di ọmọ yẹn nítorí ó ti gbọ́ ọmọ yẹn, ó ti bá yé ọmọ yẹn jẹ́. O ò mọ ẹni tó bímọ fún, o kàn ń ṣe orí burúkú káàkiri. Ó ti di ọ̀nà mélòó ní last year, year tó lọ yìí ni o, last month lébẹ̀ tí bí after bíi pé mo fẹ́ wá bí ọjọ́ kẹrin, ẹ̀yìn tá a tuntun jọ ń gbé náà, ìyẹn tún mọ̀ rí, ìyẹn mọ̀, ìyẹn ṣáà sọ fún mi pé òun lòun lọ ra ẹrù ọmọ kinní kan. Àbúrò ẹ̀ ṣe pè mí lórí fóònù yẹn, ìyá ẹ̀ ló yẹ kó jókòó wọ́n tó lọ tí ẹ̀gbọ́n òun ṣe ń tọ́mọ láti jọ yìí, ìyá òun ló jẹ́ káwa jókòó, ó yẹ kó domi gbóná, ó yẹ kó lé wa. Mo ti mọ̀ pé ìran burúkú ni wọ́n, bọ́ yẹn ń ṣe ń lé wọn ni ìyá ẹ̀gbọ́n irú ròǹbòrùn olórí burúkú ló pọ̀ nù wọn. Ìṣe sílẹ̀ nìyẹn tí mo ṣe gbọmọ. Ó lè tutù lọ gbé fẹ́ lómi nítorí ẹ̀mọ́ yẹn ṣe fídíò yìí, kẹ́ni yẹn lọ ṣe DNA test, máa tag, máa fi picture ẹ̀ síbẹ̀. Kẹ́ni yẹn lọ ṣe DNA test, ẹni tó bá gbọ́mọ yẹn fún olórí burúkú lọmọ ẹ̀kọ́ mẹ́ tó bímọ fún. Àwọn ọmọ tó máa ń ṣe rádaràda káàkiri, tó máa ń dókó káàkiri, tó ní mẹ́ tó bímọ fún, tọkàn wọn máa dún wọn káàkiri, tó wọn máa pretend pé olóṣó fẹ́ di ìyàwó lé. Irú ọmọ yẹn ni ọmọ yẹn olóṣó ni rádaràda. Gbogbo eyín ẹ̀ jóná báyìí àfi bí ẹ tó jẹ góró mi mọ̀ bí ó ti lọ. Àwọn máa lọ ṣẹlẹ̀, wọ́n máa lọ ṣọ́ọ̀ṣì, ẹ máa lọ ṣàdúrà, ẹ ẹ̀ẹ́dẹ ìwà yóò dẹ̀ da. Ẹ fẹ́ kọ́ lọ́run gbàdúrà yín, ìwà yóò da nítorí mọ́sí 80% ọmọ táyé ẹ̀ bàjẹ́ àtọwọ́ obìnrin ni. Bọ̀ àwọn ìyá wa, àwọn bàbá máa sọ̀rọ̀ nígbà èmi gbọ́ àtẹ́mi náà kéré nígbà yẹn, mo wé tí daddy mi máa ń gbé daddy mi kan sọkúsọ lọ́n sọ. Nígbà tí mo dàgbà tẹ́mi gan ti mo ti ń di family man, mo mọ̀ pé òótọ́ ni bàbá yìí sọ o. Ẹ̀yin obìnrin, ìkọ́ tẹ́ máa dálẹ̀, apá yín ò ní ká, apá yín ò ní ká. Ẹ má gbé ọmọ àlè. Ìwọ tó sọ pé ọmọ ò lọ́lé wa o, òun tún lé o, èmi tún lọ willingly lọ wá ká ṣe DNA test. Ìgbà tí wà ń lé àrí DNA test ṣe nítorí kò mọ ẹni tó kò sure ẹni tó bímọ fún. Olórí burúkú ni Jùmọ̀kẹ́ lórúkọ ẹ̀. Máa dẹ̀ fi píṣù ẹ̀ síbẹ̀ àti píṣù ọmọ yẹn. Ìgbà tó wà kékeré tó send ẹ̀ sí, máa tó fi píṣù ẹ̀ náà síbẹ̀. Olórí burúkú lọmọ yìí. Àwọn ọmọ ẹ máa rí wọn, máa gbé wọn sókè. Ẹ jẹ́ aṣọ́ra fóbìnrin. Gbogbo ọkùnrin tó wà Nàìjíríà kó máa lọ ṣe DNA test. Má trust ìyàwó ẹ̀, ikú pa ẹ́ o. Ẹ máa lọ ṣe DNA test. Etí ẹ mélòó? Ọmọ àlè ti pọ̀ Nàìjíríà bí olórí burúkú ni o. Ọmọ yẹn ò dúró lórí kọ̀ọ̀kan, ń dú anybody káàkiri ni. Mo fọlọ́run bẹ̀ ọmọ ìyá mi, ò ní ràgbà kó wọ́ tó ń gbọ́ tó ń rí fídíò mi, ò dẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ gbé, ò ní gbégun elégo, ò dẹ̀ ní ò ní fẹ́yàwó níyàwó. Ìyàwó níyàwó ti pọ̀ ju ìyàwó lé lọ. Irú Jùmọ̀kẹ́ yẹn tó bá fẹ́, orí burúkú ló fẹ́, ó fẹ́ àdánù, ó fófò ni ọmọ yẹn. Àti ilé ọkọ gbé ẹwọ Ọlọ́run ló wà. Wọ́n délé máa ń gbé bí ṣe máa ń ṣe pẹ̀lú mi, wọ́n wé kí ló ń ṣe lè ẹ àmà rádaràda rédèrèdè báyìí lórí ẹ. Tí mo ti ọkọ yóò dàbí àwọn mọ́là tó ń rìn láti Kánò wá sẹ́kọ̀ọ́, gbogbo ẹsẹ̀ ti bu, olórí burúkú. Wọn ní plane wọn, plane mi ò já, èmi rè ń bí ní South Africa yìí. Àdàbí tí bá ṣẹ̀, tí ìbá ti ṣẹ̀, bó ṣe máa bá kú ló wà yẹn.